Gẹ́gẹ́ bá a ti ń bà bọ̀ wípé nǹkan tí àwọn èèyàn tí wọ́n fẹ́ dá sí òun náà ni ọ̀rọ̀ driver tó gbé Mohbad àti mọ́tò, àbí kí n sọ pé iléeṣẹ́ tí ó fi mọ́tò rent fún wọn. Ní táwọn èèyàn béèrè nìyẹn pé ó yẹ ká tún fi apá kan wò bẹ̀ o, pé táwọn legal team bàbá Mohbad ò bá dẹ̀ ti ṣiṣẹ́ débẹ̀, kán lè rántí pé nǹkan kan ṣẹlẹ̀, kán tó já tó bójú wo bẹ̀yẹn lába lẹ́ẹ̀kan sí i, ká má rò pé bóyá ó ti ṣẹlẹ̀ rí. A lè sọ pé àwọn legal team máa ti ṣiṣẹ́ lórí ẹ̀kan má ti ṣe, tá bá ti ṣe fine, wọ́n tí wọ́n bá ti ṣe kán rí i pé ọ̀rọ̀ tuntun kan la tó ń dọ́gbọ́n pè wọ́n sí i tí à ń gbé yẹ̀wò nìyẹn. Tó ẹ̀yin aráalé, ojú òpó ni a ti lórí ọ̀fẹ́ yẹn láti sílẹ̀ báyìí látàrí pé kájọ fi òye gbé, ká sì jọ fòye digest ọ̀rọ̀ náà, torí pé ọ̀rọ̀ sunukun ojú sunukun náà la fi wò ó. Bọ́rọ̀ bá dẹ̀ ti ṣẹlẹ̀ báyìí, ó ti di pé tí nǹkan bá ti sọnù, ìwàkuwà lèèyàn Èèyàn máa wá káàkiri pé ọ̀rọ̀ yìí ti wáyé ní òní rí, bẹ́ẹ̀ ni ó ti wáyé rí, ṣùgbọ́n ibi tó dé dúró yìí, a gbọ́dọ̀ tún sọ síta torí àwọn èèyàn, pàápàá jùlọ nǹkan míì kéré tẹ́tì rò pé ilé yìí wọ́n á ti ṣiṣẹ́ débẹ̀, wọ́n dẹ̀ lè má ti ṣiṣẹ́ débẹ̀.
Ìwàkuwà ni. Ìwàkuwà ni. Wọ́n dẹ̀ lè má ti ṣiṣẹ́ débẹ̀.
So mo fẹ́ kẹ́ round up ọ̀rọ̀ yín kó tó di pé àwọn èèyàn máa wọlé.
Ẹ ṣẹ́rí Alhaji, òun ní gbogbo àwọn nǹkan tí a ti sọ. A gbàdúrà wípé a ti ṣí wọn níyè báyìí, àmọ́ situation tó wà nílẹ̀ ńsìn ni wípé gbogbo ibi tí a fọkàn sí, wọ́n ti bá a gbégi dínú ẹ̀. Àwọn ibi tá a fọkàn sí náà ni pé ok, ẹ mélè kẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ mélè, wọ́n jẹ́ ká mọ̀ wípé a ní agbára àti lọ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn eléyìí. Àwọn eléyìí wọ́n tóbi ju Sanwó-Olú lọ, àwọn eléyìí tóbi ju Nàìjíríà lọ, torí wípé tí wọn ò bá tóbi ni ó yẹ kó ti invite so many people lórí ọ̀rọ̀ yìí. Àmọ́ wọ́n ti jẹ́ ká mọ̀ wípé ẹni tá a fi ṣe governor síbẹ̀, wọn ò ní nǹkan kan tó lè ṣe.
A ti ṣí ojú òpó lẹ́ o, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ara lé.
Àwọn tó yẹ kó béèrè àwọn agbófinró, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé àwọn kan lágbára ju àwọn lọ, àwọn kan lágbára ju òfin lọ, torí pé tí wọn ò bá lágbára ju òfin lọ, Aláàjì, wọ́n á ti gbé so many people.
Ẹ bá wa dá sí ẹjá gbogbo yẹ̀wò.
Àmọ́ àwọn èmi wá ń fi àsìkò yìí, mo fi ń rọ àwọn legal team bàbá wípé contract kan ṣe findings lórí mọ́tò tí ó gbé jáde àti iléeṣẹ́ tó fún tó gbé mọ́tò lẹ̀ tó ti lọ gba mọ́tò.
àti iléeṣẹ́ tó fi Mo tiẹ̀ rí pé mo rí pé tiẹ̀ sí sọ kankan pé ṣí èsì pàwọn kankan náà gbé mọ́tò fún wọn.
That is it. Tí wọ́n bá ṣe investigation wọn la máa fi mọ̀ bóyá lóòótọ́ ló lọ rent mọ́tò.
Hello? Yèyé ọ̀kín.
Ẹ tí pé dáadáa o. Ẹ tí pé dáadáa o.
Àti wá ń rògo iléeṣẹ́ díẹ̀ díẹ̀ báyìí, àti ń rògo àti mọ̀ pé àwọn ọkọ̀ báyìí o. Yèyé ọ̀kín.
Yányán three.
Ah.
Yányán three.
Ọ parí.
Àwọn èèyàn á fẹ́ yányán báyìí.
Yányán yìí.
Yányán three. Àwọn mummy mi àti rival mi, èmi ni three.
Ah, yányán ẹ̀yà bẹ́ẹ̀ ṣe máa pè yányán tìrì.
Yányán three.
Ọ parí.
Yányán three. Yányán ẹ̀ta.
Káyà mọ̀ yán yíyan là ń yan báyìí.
Yán láyé ọjọ́ yìí.
Honestly. Ẹ ṣé, Aláàjì.
Yes, ma.
Sórí ètò lẹ́ẹ̀kan sí.
Àwa nìyẹn.
Ọlọ́run á fún yín lókun àtagbára.
Àmín o.
Uncle Jídé Babs, mo kẹ́yìn náà, mo yóò ní ha o.
Yes, ma. Àwọn yes ma.
A lè gbádùn orin tẹ́kọ̀ yẹn o. It's really good. Ẹ ṣé gan.
Yes ma, ṣe ti rí orin mi dùn.
Olórí láàfin ọ̀kan láwọn eyín fúnjọ owó ìbàjẹ́ ọ̀ràn.
Wọ́n ti travel.
Ṣẹ́rùbà wọn wọ̀n.
Wọ́n lọ lé ọdún.
Ṣẹ́rùbà wọn wọ̀n.
Wọ́n ti lọ lé ọdún mà.
Mo ṣẹ̀rù bá wọn, mo dá wọn láyà. Èmi nìyẹn o.
Ẹ ṣẹ́rùbà wọn wọ̀n, yes.
Èmi nìyẹn.
Ẹ ṣé gan jàre. God bless you, ohun yóò ní ha. Mo lè ká àwọn mummy wa tó ṣe birthday o.
Èrèlú.
Lágbára Olúwa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ṣe ọ̀pọ̀ ẹ̀ ní orí ilẹ̀ alàyè lágbára Olúwa.
Àmín o. Àmín.
Nǹkan tó máa fi ṣe ìyá, tó máa fi ṣe òpómúléró, Ọlọ́run ò ní fi wọ́n wọn lágbára Olúwa. Ẹ ṣé gan, God bless you. Mo kí everybody. Aláàjì, ṣé mo pé a ti sọ something like this before? So ó dáa fún àwọn daddy wa náà tó ní gbogbo àwọn nǹkan tá a ti ṣe, Tún máa gbé padà so that a lè tún máa fi rán àwọn èèyàn létí. Àwọn ẹlòmíín náà tún lè tún join movement yìí tó yẹ pé they are new, so wọn ò ní wà lost. Òótọ́ ni, mo dẹ̀ sọ̀ pé àwọn solicitor, àwọn legal aid wa, àwọn náà ti bẹ̀rẹ̀. Mo sure pé wọ́n ti ṣe gbogbo eléyìí. Mo sure pé wọ́n ti ṣe gbogbo eléyìí, ṣe mọ̀, because àwọn ọlọ́pàá ló yẹ kó bá wa ṣe gbogbo eléyìí. Nígbà tí gbogbo kinní yẹn ti ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá ní ẹ̀kọ́ ti ṣe everything, but bàtọ̀ bá dẹ̀ wá ṣe ẹ, àwa náà ṣe fúnra wa. So mo dẹ̀ sure pé àwọn lọ́ọ̀yà bàbá ìmọ́lẹ̀, lọ́ọ̀yà Òdùmọ̀ṣù àti àwọn SAN wa, àwọn náà ń gbọ́. Mo dẹ̀ sure pé wọ́n ti gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ṣe àgbẹ̀ kì í ṣe yẹn nìkan la treat a treat. Èmi gan mo wà lára àwọn tí ó sọ̀rọ̀ nígbà yẹn wípé gbogbo access ìmọ́lẹ̀, ó yẹ kó ti bá wa block ẹ̀. Ó yẹ kó ti block gbogbo ibi tó wọ̀ ẹ̀ ti ń wọlé, gbogbo bọ́n tó ti ń stream, tó àṣẹṣe ń stream ni àbí kílẹ̀ ṣe ń pè é, stream ni, tó ń stream ẹ̀, stream ẹ̀ orin ẹ̀, tó fi ń pawó, tó ń gbowó. Ṣèbí owó tí John 10 John 10 10 ní rí, ṣèbí òun ló fi ń pe ẹjọ́. So kó yẹ kó ti bá wa block gbogbo ọ̀nà yẹn ni tí ò sọ̀wọ́ ẹni tí ò ṣiṣẹ́, àbí kò ṣiṣẹ́ náà, kò dẹ̀ lè gbéṣẹ́ mọ́, àgbà lè ṣe fẹ́ gbéṣẹ́. So gbọ́dọ̀ ti fẹ́ rówó. So ẹnì pa ti ṣe program yẹn náà nígbà kan wípé kọ́ńtò kan bá block gbogbo access ibi tó owó ti ń wọlé sí inú account mọ́lẹ̀, then account ẹ̀ a ní kọ́ bá wa restrict ẹ̀, because ìlú tí nǹkan bá ṣẹlẹ̀, Ọlọ́run ìkárí burúkú aláàjì, tí nǹkan bá ṣe ọ̀tá mi àbí ọkọ mi, kí n tó lè rí account yẹn, in fact, immediately àti ọ̀bá wọ́n tẹ̀ ti mọ̀, because government has notify wọn, hospital àwọn ti register everything. Immediately ní wọ́n máa block account ẹ̀ o. Wọ́n máa cousin mi kan ó ṣaláìsí last year. Up to bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìyàwó ẹ̀ kò lè tí ì ta mọ́tò ẹ̀, kò tí ì lè ta mọ́tò ẹ̀, because there's a process in things. Wọ́n á ti block account yẹn ká níbí báyìí ni kò sẹ́ni bọ̀dẹ̀ tó lè rówó gbà jáde. Bọ̀ ilé question náà ta wà jẹ́ mọ̀, wọn ò mọ̀ ọkọ́, wọn ò rí wájú, wọn ò rẹ́yìn, afẹ́fẹ́ lẹ́lẹ́ bá ń darí ìgbésí làwọn lọ ń tí wọn. So wọ́n dẹ̀ mọ right láti ṣe, wọn ò ṣe ẹ̀. Má dẹ̀ tó wá padà sọ́dọ̀ àwọn ìjọba náà lẹ́ẹ̀kan sí i. Tó bá jẹ́ pé ìjọba ti ṣe what is need for Alhaji, kì í ṣàwa ló yẹ ká ṣe máa sọ fún ìjọba pé ẹ ṣe lè yẹ ṣe tọ̀hún. Ok, for instance, ẹ wo lè tẹ̀sán lákọ̀ọ́kọ́, ọmọ Sylvester tó sọ pé kú yẹn, wọ́n ní màmá ẹ̀ ti kú. Ìjọba ló pa màmá ẹ̀. Ẹ̀jẹ̀ ọmọ yẹn á dé aaron lórí gbogbo wọn, because tó bá yẹ kó ti fún ọmọ yẹn ní justice, màmá yẹn sì lè wà láyé sí pé at least ọmọ òun rẹ̀ tó pọ̀ mọ́ òun. But ìrònú yẹn ló pa obìnrin yẹn. Gbogbo wọn dẹ̀ máa jìyà wọn. Bámiṣe náà, up to today, àgbọ̀n kankan, ẹ̀jẹ̀ ó máa ké lórí gbogbo wọn.
Àmín.
Ṣé nǹkan tá à ń sọ nìyẹn, aláàjì? Nǹkan tó fi jẹ́ ká máa bọ́ síta all the time, kẹ́yìn náà kẹ́ fi ṣe ti yín ti sílẹ̀, kẹ́ máa wá sórí program all the time nìyẹn. Ipe àdìsẹ́ ìwà àbàjẹ́ yẹn láti dópin sẹ́. Ṣé rí ìlú yìí bí mo ṣe wà yẹn, rí pé máa ń tẹnu mọ́, kò sẹ́ni tó dáhùn tó àwọn funfun o. Ah, kò sí ẹni tó dáhùn tó wọn. Bọ́ ẹ mọ̀ kó tó ká wọn lọ́wọ́ kò ẹ́ lọ́ọ̀ ló ká wọn lọ́wọ́ kò tó wọ́n mọ̀ pé tó bá mú wọn, tó bá mú wọn, wọ́n á fi wọ́n dófin. Kò dẹ̀ sẹ́ni tó kọjá òfin nílùú yìí. Prime minister wa ni, àwọn senator wa ni, gbogbo wọn pátá wọn ò kọjá òfin. Tó bá tẹ̀sí lè bá wa mú bọ́ọ̀sì papọ̀, tàjọ mú wọ train, ẹjọ́ kí ló wá kù? Èmi tí mo sọ̀rọ̀, mo ti bá mi ti tátà wọ train ní Marvelous apàdé mẹ́tí.
Hello.
Ayé ilẹ̀.
Okay.
Àbí wọ́n máa jù lóko ni? Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Àgbọ̀yé ma. A second.
Ẹ so àwọn tí ò ṣe dáadáa, àwọn yẹn ò lè jáde bọ̀. Àwọn tó ṣe dáadáa nílùú yìí, àjọ ń wọ train, àjọ ń wọ bus, kò sí kankan tó máa ṣẹlẹ̀. Àárín wọn, à á smile, wọn á ṣe ìṣọwọ́ wa, wọn á dẹ̀ lọ. Ṣe understand?
Yes ma.
So ìlú ta ti bára wa, òun ló fa gbogbo wàhálà yìí. So nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ wa, òótọ́ ni. Àti company, orúkọ company, mo dẹ̀ ṣọ́ọ̀kù wọn, wọ́n máa wá tí àsìkò bá tó, wọ́n máa wá. Mo ṣọ́ọ̀pù àwọn legal aid wọ́n ti ṣiṣẹ́ lórí ẹ̀. Kò dẹ̀ kí ṣe ẹnìkan ẹ̀ tí mo ti máa ń pariwo Cubana Priest gan, ṣùgbọ́n ló invite Mohbad wá sí mẹ̀kí lórúkọ ẹ̀, Ìkòròdú. Òun ló invite Mohbad wá sí Ìkòròdú náà. Cubana Priest gan, ó yẹ kó ti lọ fọ̀rọ̀ wọ lẹ́nu wò. Gbogbo fídíò tó ń ṣe bẹ́ẹ̀, ó yẹ kó ti wà lọ́wọ́ àwọn ọlọ́pàá, everything. Tó bá yẹ pé lóòótọ́ mọ nǹkan tó ń ṣe, tó bá yá ń sìn wọ́n ní wọ́n wá máa bú àwọn ọmọ onílùú. Bọ̀tẹ̀ yìí tẹ̀ ń ṣe ìjọba lé wa lórí, níbo lẹ́yìn fọ́ sí?
Níbo lẹ́yìn fall sí ẹ́? So it's good o, lot of things náà láti tún máa béèrè. Lot of things la máa béèrè. Ok, bí irú Abọ́sẹ̀dé, ó wá last time, ó ní sábà sọ pé wọ́n lu ìmọ́lẹ̀ pa, pé òun gbọ́ pé òun ò gún pa. Ẹjọ́ kí òun kọ́ ló wá last time tó sọ pé wọ́n gún pa ni, àbẹ́ ẹ̀rọ tí òun kọ́ ló kó sórí social media tó sọ pé wọ́n gún pa ni?
Bẹ́ẹ̀ni.
So gbogbo wọn bí Ọlọ́run ṣe máa ti ìka bọ̀ wọ́n ní ọ̀fun nìyẹn, tí gbogbo wọn ìgbà tí gògóńgò wọn tọ́lọ́run bá ti block ẹ̀, wọn ò ní ní choice bọ̀ láti pọ̀ gbogbo nǹkan tí wọ́n bá mọ̀. Gbogbo wọn àti spending o, àti kí lórúkọ ẹ o, kí ẹ ṣe ń pè manager àti Ṣèyí. Ṣe mọ̀ pé díẹ̀ kan náà wà tó ń pè bóyá ní Ṣèyí ọkùnrin ni wọ́n, bóyá ọkùnrin ni tí Abọ́sẹ̀dé sọ pé òun ká mọ́ wọn lórí bẹ́ẹ̀dì. Ṣèyí, gbogbo wọn yẹn ló yẹ kó pè, gbogbo wọn pátá ló yẹ kó pè.
Manager.
Wọ́n láti wá wọn rí. Wọ́n máa wá wọn rí, àárẹ̀ rí wọn lágbára Olúwa tásìkò bá tó. Kọ́ gbé kúrò ní kòrónà. Tó bá gbé dé court, ṣe mọ̀ pé tó bá gbé dé court, àṣẹ bẹ̀rẹ̀ ẹjọ́ ni. So gbogbo wọn náà máa wá síta. Everybody wọn, Ṣèyí ṣe máa jáde, ìyá Ṣèyí ṣe máa jáde, because òun tó bá gbé ọmọ ìpamọ́ á sọ̀kọ ní nǹkan tó rí nínú ọbẹ̀ tó fi da wọn ọwọ́. Ṣó yẹ yín? Gbogbo wọn náà máa jáde. Ẹ má jẹ́ ká worry, ká ṣáà máa pray ni. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún bàbá ìmọ́lẹ̀ pé kọ́lọ́n kó fọwọ́ kàn wọ́n, kọ́lọ́n kó lọ́rọ̀ ẹ̀mí wọn, nǹkan kan ò ní ṣe wọ́n, mímì kan ò ní mì wọ́n. Níbikíbi tó bá ti ń porí wọn níbi àwọn ọmọ ogun ọ̀run, wọn máa bá ń tọ̀ wọ́n jà ní. Àwa náà ta lè ṣe program gbogbo wa àtẹ̀yìn, nǹkan kan ò ní ṣe wá. Àwa la bẹ̀rẹ̀ justice, àwa la máa parí ẹ̀ lágbára Olúwa.
Àmín o.
Ẹ máa gbé sòbọ̀. Ó dàárọ̀, ó rayọ̀ lásùn.
Ẹ ṣé Àmín ma.
I rest my case.
Ó dàárọ̀. Yes.
Ó dàbọ̀.
Yes ma.
Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ètò ọlọ́gbọ́n ó ń bẹ jáǹtì rẹ̀. Ètò ọlọ́gbọ́n ó ń bẹ jáǹtì rẹ̀. Ètò olóye ó ń bẹ jáǹtì rẹ̀.
Hello ma.
Gbogbo ilé, mo kí yín o.
Ẹ mà kálẹ̀.
Mo kí yín o, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Àwa nìyẹn ma.
Ẹ kú ètò.
Yes ma.
A kú palẹ̀mọ́ ọdún o.
Àwa nu.
A bá wa láyọ̀ o.
Àmín o.
Mo kọ́kọ́ kí, mo kí Aláàjì o. Mo kí yín náà o.
Yes ma.
Mo kí DJ Basje.
Yes ma.
Mo kí Àdùfẹ́ Akéwì, mo dẹ̀ kí Ayé Bọ̀bọ̀.
Yes ma. Yes ma.
Mo wá kí ọlọ́jọ́ bí. Ọlọ́jọ́ bí bọ́ ságbo wàá jó, èní lọ́dún rẹ̀ ò bọ́ ságbo, ikú nípa ẹ̀ mọ́ wá bọ́ ságbo. Lágbára Ọlọ́run, ẹ ti sọdọ́ọdún, ẹ ṣẹ̀mí sí o.
Àmín o.
Lágbára Ọlọ́run, ọdọọdún ní sápárúwé. Ọdọọdún ọdún òkè ń jọ kí pòrògùn má ká má rí pòrògùn, à má rí yín lọ́dọọdún ni o.
Àmín o.
Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ti sọjọ́ bí sẹ́yìn náà, ẹ nífọdún yìí ṣàṣemọ́ o.
Àmín o.
Aláàjì mi ọ̀wọ́n.
Yes.
Mo kí yín o. Ẹ jọ̀ọ́, yá mọ̀. Yè dá sí yín.
Yes ma.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Program ti ṣẹ́ǹgì sí táìmù tí mo lè máa ráàyè dá sí yín. Mo kàn eléyìí báyìí, mo kàn bá ní. Number one, mo kọ́kọ́ fẹ́ dá sí ètò ìyá Mohbad tí tẹ́ ẹ ṣe pé ó ń lọ patí. Á lọ patí. Ẹ mọ iye tán ní Sanwó-Olú gbé fún wọn ni. Wọ́n ti fowó ra òkú ọmọ ẹ̀ lọ́wọ́ ẹ̀, 50 million náà ní Sanwó-Olú gbé fún wọn. Wọ́n fowó, ìjọba Nàìjíríà ń fowó ròkú Mohbad kiri ni. So ẹ driver náà tẹ tún sọ ẹ báyìí àti nọ́ọ̀sì, wọ́n ti fowó ra gbogbo wọn. Tí ò bá sì ti pé èèyàn ló wà lẹ́yìn orò tó rò fi ń ké, ṣé wọ́n máa pe gbogbo wọn sí kóòtù tán ní wá ni? Àbí èèyàn ló wà lẹ́yìn orò tó rò fi ń ké? Ṣùgbọ́n kí gbogbo ìjọba Nàìjíríà tán wà lẹ́yìn ọ̀rọ̀ òkú Mohbad, kán wo nǹkan tó máa gbẹ̀yìn wọn. Àdàbí máa bi gbogbo wọn léèrè wọ́n ṣe pa Mohbad nífọ̀nàfọ̀n jùṣù, tán jẹ́ kí bàbá ẹ̀ jèrè ẹ̀, tán jẹ́ kí gbogbo ọmọ àwọn tó yẹ kó jèrè Mohbad, torí kì í ṣòun nìkan, àkàìmọye àwọn tán dá lágara lórí ọ̀rọ̀ òkú Mohbad tó ń jẹ lábẹ́ Mohbad.
Gbogbo wọn àdàbí wọn máa béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà àti ọba tó gbéṣẹ́ fún wọn, torí kánkọ̀sì ní gbogbo wọn. Owó tó yẹ kán fi tọ́jú àwọn ará ìlú, àwọn Nàìjíríà, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ni mo rí olówó igbó tó ń tilẹ̀kùn fólè. Owó tó yẹ kán fi tọ́jú ará ìlú tó dìbò fún wọn, òun náà ṣàkóso òṣì káàkiri yìí. Ẹ ọdún mélòó la fẹ́ ṣe lè báyìí? Kéèyàn fọdún 3 pinlẹ̀ ṣe wèrè, ìgbà wo gan lèèyàn fẹ́ jàjà? Ẹ ọ̀rọ̀ kòrónà tán gbé tì, nǹkan tó wà nù wọn tẹ́lẹ̀ náà ṣe. Nǹkan tẹ́ ń sọ̀rọ̀ pé àwọn kan gbé lọ́ọ̀yà wá. Ṣe mọ̀ pé wọ́n six side wọ́n ti ṣe, wọ́n six side náà fi wọ́n ṣe tẹ́lẹ̀. Ọ̀bùn wọn rí kọ́ tìrọ̀ mọ́ ni. Ó ní ọjọ́ tọkọ̀ òun ti kó lòun ò wẹ̀. Ọjọ́ tọkọ̀ ẹ̀ kú ṣé ó wẹ̀? Ọjọ́ tọkọ̀ ẹ̀ wà láyé ṣé ó wẹ̀ ni?
Tó wẹ̀.
Ẹ wo gbogbo tó ti fi wá ń pa tẹ́lẹ̀ kó tó di pé wọ́n wá ṣe lé. Ẹ bóyá ẹ máa pe Prime Boy, bóyá Prime Boy lè mọ company ibi tó ti lọ rent mọ́tò yẹn. Ṣèbí wọ́n jọ lọ bí show yẹn lọ́jọ́ yẹn ni. Kọ́ pàkíyèsí Prime Boy sí. Mo kí gbogbo ilé o.
Ẹ ṣé gan ma.
Lágbára ọlọ́ọ̀lọ́ tá ń wò níwájú ìkọ̀kan nípẹ̀dínú wa o.
Àmín o.
Àjọ máa gbìmọ̀ ṣé ni.
Àmín.
Ọdún tuntun tá a dẹ̀ ń wò níwájú yìí, gbogbo wa la máa wọnú ẹ̀.
Àmín.
Síwájú àti síwájú sí i, à máa mọdún, à máa mọdún, à máa mọdún ni.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín mà.
Mo tún sọ ìwọ̀nba tí mo lè sọ náà o.
Ẹ ṣé gan ma.
Ó dìgbà kan náà. Ó dàbọ̀.
Ẹ ṣé gan ma. Ó dàbọ̀.
Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ọkọ̀ jọjọ lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtì rẹ̀. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtì rẹ̀. Ètò olóye ó fẹ́ jáǹtì rẹ̀. Ìròyìn àsìkò tí wà ní kí àwọn sá. Ìròyìn àsìkò tí wà ní kí àwọn sá. Ó kàn bọ́ kí ìròyìn tó jẹ tí ń pèsè. Tó kàn bọ́ kí ìròyìn tó jẹ tí ń pèsè. QH Radio lẹ́wọ́n ti gbọ́ kárí ayé. QH Radio lẹ́wọ́n.
Ẹ DJ Babjé, ọ̀rọ̀ tí yẹ Èkìtì sọ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ Prime Boy, ó dàbí pé wọ́n rí ọ̀rọ̀ kan tún mú jáde níbẹ̀ wípé ṣebí Prime Boy wọ́n jọ lọ sí show náà ni.
Show ni, bẹ́ẹ̀ni.
Gbogbo aládàbẹ̀ pé Prime Boy náà wà látàrí pé òun náà wà fún justice for Mohbad.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ tí wọ́n sọ, another point tún nìyẹn. Wọ́n dẹ̀ tún pè wá sákìyèsí nìyẹn.
Àkíyèsí.
Torí àkíyèsí yẹn wà very important. Àwọn tí a mọ̀ tá tún lè fọ̀rọ̀ wá lẹ́nu wò tọ́jọ́ lọ àti rí wípé àwọn ò fẹ́ kó tọ́ ọ̀rọ̀ jáde. Tọ́dẹ̀ tí òun ni mo sọ pé wọ́n ti fọwọ́ agbára, wọ́n ti fi mú àwọn yẹn sọ́dọ̀ àgbà. Àmọ́ pé wọ́n tún wá pe àkíyèsí wa sí pé bóyá kó béèrè lọ́wọ́ Prime Boy. But èmi, ok ṣá, guy, wọ́n ní point.
Lápọ̀dọ̀ tí wọ́n ní
Lápọ̀dọ̀ tí wọ́n ní point. Point gidi ni wọ́n, point gidi ni, because òótọ́ ni Prime Boy náà ó lè jẹ́ pé ó láì díà company tí wọ́n ti gbé mọ́tò.
tí wọ́n ti Ìyẹn tó bá jẹ́ pé lóòótọ́.
Tó bá jẹ́ pé lóòótọ́ lọ yá mọ́tò, because lọ́dọ̀ tèmi ó ó ń jọ wípé wọn ò lọ rent mọ́tò.
Torí mo gbọ́ náà rọ yín pé
Ayé ní tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé tó bá jẹ́ wípé wọ́n lọ sọ ọ̀dọ̀ company kan tó lọ gba mọ́tò ni, tí wọ́n wá gbọ́n pé client wọn yẹn ó ṣaláìsí.
Wọn ò ní fẹ́ jẹ́ kórúkọ iléeṣẹ́ wọn bàjẹ́.
Wọn ò ní fẹ́ Kórúkọ iléeṣẹ́ wọn bàjẹ́, wọ́n á ti jáde sọ̀rọ̀.
Wọ́n á ti jáde.
Ẹ kalẹ̀ o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kalẹ̀.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Kò ṣàtàrọ̀.
Àwa nìyẹn sà.
Ayé kò tọ́ ló ń sọ̀rọ̀ láti
Bàbá, ẹ káàbọ̀.
Nàìjíríà.
Yes sir.
Ayé bàbá, mo kí yín o, jíjẹ babjé àti àdùfẹ́ alájì.
Ẹ káàbọ̀.
Mo kí yín o.
Yes, sir.
Mo dẹ̀ kí gbogbo family lápapọ̀, mo kí everybody. Inú mi dùn pé mo gbọ́hùn ìyálóde lénìí. So mo kí wọn o. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbé wá ní alẹ́ nípa driver to drive Mohbad lọ sí show? Ẹ má ẹ̀ka gbàgbé Pé mọ́tò méjì ni wọ́n ní wọ́n gbé lọ.
Bẹ́ẹ̀ni.
Prado kò gba èrò tó tẹ̀. Hello.
À ń gbọ́ yín.
Wọ́n ní wọ́n wá order second Prado. Now, tí Prado tó gbé Mohbad, tí Mohbad wà nù ẹ̀, tí ó bá sọ̀rọ̀, second Prado sọ̀bọ́jọ́ lọ sí show yẹn ni, ṣé yẹn náà ní driver? That is number one. Number two, ẹni kí legal team baba Mohbad kí wọ́n gbé gbèsè. Ṣẹ́rí, investigation can only be successful when there is no conspiracy. Now, èèyàn bíi 15 wọ́n ń gbé létí Mohbad rent àbò kọ́ àbò rà, none of them wọ́n lè rí fact lẹ́nu ẹ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, including his blood brother, including his uncle àbí nephew àbí niece ni. Now, ṣé ọ̀dọ̀ ará àta lè ti fẹ́ lọ gbọ́ fact n tó fi mú legal team tí wọn ò rí fact gádà láàrin gbogbo àwọn tó ń gbénu lé Mohbad up to this moment?
nínú ilé
Ṣé ìta lọ́hùn lè wá ni wọ́n ti fẹ́ lọ rí fact? Wọn ò lè rí, because àwọn tí wọ́n ń back me up, ṣé rí bàbá tó ní Liam state tó attach mọ́ governor mọ́ everybody. If Wunmi must go down, so many people will go down with her. Nǹkan tí wọ́n ń protect nìyẹn tí a fi ń rò pé Wunmi nígi lẹ́yìn ọgbà. Now, wọ́n ti touch so many areas tọ́mọ̀ pé àṣírí ti lè tú. Nurse Fèyíṣará, ó kú ni ó rùn ní ṣe gbọ́n pa ìmọ̀ títí dì sìn.
Àwọn tó wà.
Aspect kan nìyẹn, aspect kan nìyẹn. Driver, nígbà tí wọ́n pè kí wọ́n tó cancel coroner inquest, ṣó yọjú? As wọ́n ti fix everything fixable. Nítorí ẹ̀ ní ọkàn mi ṣe balẹ̀ pé àníṣe ní Èkó ta wà yìí, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. So dárí, nígbà tí wọ́n máa order Prado, baba Mohbad kò mọ company tí wọ́n ti order Prado. Àárín àwọn 15 tó wà nílé yẹn, Àdúrà, Darosa àti Spending, including Wùnmí fún ara ẹ̀, ló mọ̀ bóyá lóòótọ́ ni wọ́n order Prado àbí wọ́n arrange mọ́tò láti ta wá gbé Mohbad ni. Àárín àwọn people yẹn ló wà gbé. Ta ló wá fẹ́ sọ̀rọ̀ pé bọ́rọ̀ ṣe jẹ́ lélẹ̀? Ta ló fẹ́ sọ? So ibi tí kinní yẹn ti ta kókó nìyẹn, kẹ́ lè mọ̀ pé ikú tó pa Mohbad, ikú joint work ni. Ó wá lè jẹ́ pé ọwọ́ ẹnìkan ni wọ́n parí iṣẹ́ yẹn sí o, but joint work, wọ́n plan kinní yẹn ni, wọ́n plan ẹ̀ ni. N tó fi mú tẹ́nìkan sọ ní lórí stage ní show yẹn pé Mohbad máa kú lálẹ́, ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn ò ń sọ̀rọ̀ pé bóyá ikú Ọlọ́run àbí mistake, kò ń ṣe mistake. Ọmọ mọ̀ bí nìyẹn ni Wùnmí mọ̀ọ́mọ̀ tẹ̀lé wọn lọ, ó mọ̀ọ́mọ̀ fi ọ̀rọ̀ jà láti lédè show, ó provoke ẹ̀, ó mọ̀ọ́mọ̀ jẹ́ kíkíní yẹn, ó mọ̀ọ́mọ̀ jẹ́ kíkíní yẹn wáyé ni, because ó ti rí Mohbad tán pé onínú fùfù ni, kì í gbọ́ kì í gbà. Tí nǹkan bá sáré wá, ó máa sáré gbébé tó ó lè tètè múra ẹ̀ wálẹ̀ o. Gẹ́gẹ́ bí Prime Boy ṣe analyse Mohbad pé bó ṣe wà ẹ̀, tó bá rí nǹkan tó máa jẹ́ kó flare, Mohbad máa yarí lọ́wọ́ kan, but later on á tó pera ẹ̀ wálẹ̀, òun ló sì máa padà wá bẹ́ẹ̀. So ó ti rí Mohbad tán pé irú èèyàn tó jẹ́ nìyẹn, pé tóun bá provoke ẹ̀, àwọn á fi angle yẹn wọlé sí lára, so àwọn á carry out ìkọ́ tó àwọn fẹ́ carry. Àdẹ̀ kì í gbọ́ tó ẹ tó ń ṣọ́ wa. So ibi tí ọ̀rọ̀ Mohbad dé dúró nìyẹn. Ṣé rí, mo sọ kínní rí, ó dà pé àwọn family QH wọ́n rí mi pé kí ni mò ń sọ. Ṣé rí, àti rí fact findings ní regime àwọn tó wà ń bẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ yìí nípa ikú Mohbad, ayé bọ̀bọ̀ DJ Babs, ó máa le díẹ̀, ó máa le díẹ̀, torí Naija náà ń pe bí Èkó la wà, Èkó náà ń pe bí ibà yóò ṣe US, kò ṣe UK, kò ṣe Ghana, kò ṣe Canada, tẹ́ pé òfin ti múlẹ̀, tẹ́ pé everybody, they were equal before the law. Ṣé Nàìjíríà law, akúṣẹ̀ ló ṣiṣẹ́ fún o.
Nigerian law ò ṣiṣẹ́ fún olówó, kò ṣiṣẹ́ fún politician rárá àti rárá ni. Wọ́n create law yẹn fúnra wọn ni pé kọ́ máa fi oppress àwa tí a ní. So Nigerian politics is a kind of politics when the minority have their say and the majority have their way.
Ó ga o.
So in politics Nigeria nìyẹn.
The minority have their say, the majority have their way.
Yes, bẹ́ẹ̀ ni. So nǹkan tí nǹkan náà face Nàìjíríà nìyẹn. So ok, tá a bá dìbò sí i, à ń pariwo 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 pariwo, àwọn alálàrú tá a fẹ́ pa, àwọn ti move on, wọ́n ti mọ ibi tí igi máa wó sí. So gbogbo wọn jọ ń jẹun nínú àwo kan náà ni. So ṣé mo lẹ́kọ̀ọ́, mi ò ọ̀rọ̀ yìí tí mo sọ, mi ò fi kó rẹ̀ sí bá legal team bàbá on try. Wọ́n ń gbìyànjú, Ọlọ́run á dẹ̀ dé gbìyànjú wọn ládé.
Àmín o.
Ṣùgbọ́n tí wọ́n bá máa rókòdoro ọ̀rọ̀ yìí, ah, ẹ wò, wọ́n á fi ti Jésù sẹ́gbẹ̀ẹ́ kan ni, wọ́n á mú tèṣù díẹ̀ rò. Ṣé rí àdúrà yẹn, wọ́n ní láti mú àdúrà kó má fi ọwọ́ coroner inquest àbí Jésù mú mọ́, kí ibẹ̀ ní fact findings ti máa jáde, ìlú ti máa jáde. Tẹ́ ẹ bá mú ẹnìkan nínú family yẹn, tẹ́ ẹ kẹ́ ẹ mú kẹ́ ẹ fi irin tẹ́ǹdì, ẹ lè rí anything, a lè rí anything pẹ̀lú gbogbo nǹkan tó tà ń rí yìí. Wọ́n ti block every way tí àṣírí ti lè tú. Wọ́n ti block ẹ̀. Ṣé mo bẹ́ẹ̀ gan bí àfẹ́ ìṣàlá kan ṣe wà Nàìjíríà?
Àti ẹ̀ mọ̀.
Ó sọ mọ̀ pé fèyí ṣe
Ah, network. Hello, a ti ń gbọ́ báyìí.
Ẹ̀sìn kò tọ́ bàbá ó lè ka boroboro.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tọ́mọ ti gba pass?
Àtọ́nà ń sọ yẹn. Kí ni ìyẹn connect mọ́? Mo dúpẹ́.
Forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí.
Ọ̀rọ̀ Prime Boy tá à ń bá bọ̀ láti ẹ̀kan nípa ọ̀rọ̀ tí Èkìtì sọ pé ebi Prime Boy wà láàrin àwọn tí wọ́n jọ lọ sí show, tó dẹ̀ jẹ́ pé àmọ́ pé tí Mohbad ló ń ṣe pé Prime Boy ó lè ran àwọn team bàbá àwọn team bàbá Mohbad lọ́wọ́ láti mọ̀ nípa mọ́tò tí wọ́n rẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni wọ́n lọ sí rent car office tí wọ́n rent mọ́tò. Tàbádẹ́gbọ́n nǹkan tí Ayékútọ́ náà tún sọ pé ìpè táwọn legal team bàbá Mohbad àwọn kí wọ́n kú iṣẹ́ o, ìpè tó wá jẹ́ pé lóòótọ́ náà fẹ́ ṣiṣẹ́ kọ́ náà dé wọn ládé, ìpè wa kọ́kọ́ fi ti Jésù sẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni, wọ́n á gbé tèṣù.
Wọ́n á mú because wọ́n látàrí pé tá bá fẹ́ ròótọ́ ọ̀rọ̀ wípé àtàrà àdúrà láti rí i. Gẹ́gẹ́ bí kò àlè fọwọ́ lásán mú àdúrà látàrí pé a fẹ́ ròótọ́ ọ̀rọ̀. Ǹjẹ́ ṣé nǹkan kan wà tó jágbọ́rọ̀ Ọlọ́run lọ ni?
Ẹ kò sí nǹkan kan tó ju agbára Ọlọ́run lọ, bọ̀ tó bá débì kan, tó bá débì kan, èèyàn á gbé tọlọ́run lẹ̀ o, torí èèyàn á wò pé mò ń bọ̀ Ọlọ́run ọba.
Tó bá débì kan, Kì í yá lógún ọdún.
So téèyàn bá dẹ̀ fẹ́ wò pé ok, mi ò fẹ́ fi mi ò kò mi ò fẹ́ kí n dúró, mi ò fẹ́ dúró pẹ́ kí n tó rí result àbí èsì èsì Bó ṣe ń lọ.
result bó ṣe ń lọ.
Mo fẹ́ ní kọ́mọ́nkó, èèyàn máa gbé tọ́lọ́run lẹ̀, èèyàn á wá
Ayé kò tó, ẹ má bínú, network yẹn lórí bákanbákan.
Ẹ ntẹ́mi wá tún wá wò náà ni wípé lóòótọ́ tabaníkà wò, wọ́n ta wá lólobó lórí ẹ̀ náà ni pé ó dàbí pé lásìkò yìí ká gbé ti Jésù Ká gbé ẹgbẹ́ kan o, torí a ti ń sọ ọ̀rọ̀ yìí náà tipẹ́, ó ti ilẹ̀ ti ta sí díẹ̀ pé mo sọ pé tí wọ́n bá fi tọwọ́ ṣẹ̀ṣẹ̀ mu.
Ọwọ́ ìṣẹ̀ṣe.
Ọwọ́ ṣẹ̀ṣẹ̀ tó bá fi mú ọ̀rọ̀ yìí, tí kì í sáré pé àwọn ìṣẹ̀ṣe ní ẹlẹ́gbẹ̀gbẹ̀ títí o.
Àwọn come and go.
Àwọn irọ́ ìyẹn kọ́, àwọn típíkà ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá.
Kì í ṣàwọn ìṣẹ̀ṣe come tomorrow.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé ẹ wá lọ́la kẹ́ wá gba rìsọ́ọ̀tì. Irọ́, àwọn tó yẹ pé ẹ fẹ́ báyìí báyìí ni wọ́n á dẹ̀ ṣe, wọ́n á dẹ̀ ṣe fún yín, but àmọ̀dílé tí bàbá Mohbad ti wá.
Ìdílé onígbàgbọ́.
Ìdílé onígbàgbọ́ ni, àmọ́ problem tèmi kàn ní.
Hello.
Hello ma.
Hello, ẹ káalẹ́ mà, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ látàpá
Ayé gbangba, ayé mighty, ayé Canadian.
Ẹ káàbọ̀ mà.
Mo kí yín o.
Yes ma.
Gbogbo lè ń kí yín mà.
DJ Bàjẹ́ ìmúlẹ̀ náà wá.
Yes ma.
Pẹ̀lú everybody.
Ẹ káàbọ̀ mà.
Yes ma, ẹ káàbọ̀ ma.
Sis ani máa ṣàwọn.
Ẹ̀mí gígùn, àlàáfíà ara o, Ọlọ́run àjogún ẹ̀ fún wọn o.
Àmín, àmín.
Mo ní kèmí náà fi díẹ̀ náà kún gbogbo táwọn èèyàn ti ń sọ látẹ̀ǹkan náà ni.
Ẹ bá wa dá sí mà. Ẹ káàbọ̀ mà.
Ṣẹ́rí o. Ó yẹ wọ́n tún gbé nípa ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé àwọn legal team bàbá wọn á máa ṣiṣẹ́ lórí ẹ̀, tí ìmọ̀ ṣiṣẹ́ lórí wọn á máa gbọ́ wa náà. Bàbá gan náà á máa gbọ́ wa gbogbo irú kọ́mìnì àyàká ìyẹn náà. Spending dẹ̀ mọ̀ àṣẹ díje bá mi gba owó lórí ẹ̀rọ láti fi sanwó gíláàsì tán náà. So gbogbo yẹn, gbogbo wọn ṣe rí ìlú wa yìí náà ni, ìlú wa yìí náà ni, ìlú wa yìí náà ni, orí ẹ̀ náà la tún máa padà síbi ibi tí gbogbo orú nǹkan báyìí bá ṣẹlẹ̀. Even òbí chief priest ìkùbánà tó pe kí ní gan òun gan wọ́n tó ṣe nǹkan mìíràn full step where everybody níbẹ̀, gbogbo ẹ̀ ló yẹ kí ọ̀rọ̀ ọlọ́pàá gbà. A lot of things táwọn èèyàn, Ọlọ́run mi kò tí bá kàn tún rò ń gbà mí báyìí, kò wọn lè fúnyàn lọ́rọ̀ sọ rọgbọ́n tó yẹ kán ṣe, wọn ò ṣe é. Wọn ò ṣe é. Ó ń jẹ́dùn ọkàn fún yàn ni wọ́n fẹ́ fọmọ yẹn kan ṣàkàn ni wọ́n kàn pa lásán pa bẹ́ẹ̀ bá pa gbé. Ọlọ́run dẹ̀ rí justice wà láàyè àrí justice.
Àmín o.
Ó pẹ́ ó yá, àmàrí náà ni, àmàrí ni, kò sí ní bó ṣe lè lọ. Àìwà lẹ́ni àmì náà ni bá justice for all. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé
Ẹ má bàa gbé
ma.
Ẹ káàbọ̀ mà sórí ètò, ẹ ṣeun mà.
tó lọ.
Òun láyé ń gbọ́ QH Radio. Olórí tẹlẹ́mù ròyìn ọba ìkànnì yẹn ń gbé wá débẹ̀ o. QH Radio ń gbé wá lọ́bẹ̀ àti mọ́nà dédé lórí òwe.
DJ Bàbá ìjọ tábà tẹ́ ń ta àwọn legal team lólobó, ṣé kò ẹ̀ka tiẹ̀ bá tá bá bẹ̀rẹ̀ ká bẹ̀rẹ̀ àná wè bó tiẹ̀ tó bá tiẹ̀ àjẹ́ pé lóòótọ́ ni pé driver tiẹ̀ wà ń bẹ́ ń jọ yẹn tó wà wọ́n, ṣé driver náà ò lẹ́rìí ọkàn ni pé ah, báyìí sì ṣẹlẹ̀ o, báyìí lójú mi rí o láti bí ọdún bíi ọdún kan kọjá sẹ́yìn, àti ẹ̀gbọ́n driver pé ó tiẹ̀ jáde, ó tiẹ̀ sọ pé òun tiẹ̀ jáde lórí social media ni o, àbòyé ó tiẹ̀ tọ́ bàbá Mohbad lọ pé ah, ẹ jẹ́ ń sọ tèmi o, ní tójú tèmi ríre o, kó mọ̀ tẹ̀ jẹ́ pé tó bá tiẹ̀ pé lóòótọ́ ni driver tiẹ̀ wà ń bẹ̀ tó drive wọn lọ tó drive wọn bọ̀, yóò tiẹ̀ rí kankan sọ bẹ́ẹ̀ pé ah, lóòótọ́ o, bàtà lọ o, bó ṣe ṣẹlẹ̀ rí o, ìgbà tá à ń bọ̀ o, bó ṣe ṣẹlẹ̀ rí, àti ẹ̀rí kí driver kí nǹkan báyìí tiẹ̀ ṣẹlẹ̀.
Ayé.
Bóyá at the end of the day, ọ̀rọ̀ tí mọ̀mí Èkìtì sọ tí irú opinion tí wọ́n náà ó náà ní ó padà ṣẹlẹ̀ pé Prime Boy, mọ́tò wo ni wọ́n lọ rent, company wọ́n ti rent mọ́tò.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣẹ́wárí ọ̀rọ̀ tí Yékìtì sọ, ọ̀rọ̀ ni, àmọ́ Prime Boy lè máa àwọn bẹ́ẹ̀ gbà tí wọ́n rent mọ́tò.
Òótọ́ ọ̀rọ̀ tún
Ibi tí mo fẹ́ ká tún ṣe kinní sí nìyẹn, kì í ṣe pé mò ń takò ọ̀rọ̀ wọn.
Ó lè má máa pa.
Ó kọ́ ṣe mọ̀ pé ó lóun wá Ṣe mọ̀ pé òun wá sọ́dọ̀ ẹ̀, Gbó pé ó dé, ah, mọ́tò tá a máa wọ̀ nìyẹn.
No, opinion táwọn nìyẹn. Opinion tí yẹn Mohbad pè.
So but idea tó fún wa pé ká tún pe Prime Boy náà, ọ̀rọ̀ ni, because a bá lè mọ̀ Bí a Prime Boy lè béèrè lọ́wọ́ ẹ̀ pé, ah, ẹ ibo ni, ah, mọ́tò ẹ̀kọ́ lélẹ́yìí, kí ló ṣe ah, mo lọ béèrè, ah, company wo ló ti rent ẹ̀? Ó lè jẹ́ pé wọ́n sọ fúnra wọn. Wọ́n lórí ọ̀rọ̀ wípé bóyá kí bóyá lórí ọ̀rọ̀ ti driver tẹ́ béèrè pé bóyá kí ló dé tí kò ṣe tí ì jáde, kí kò lè tí ì jáde, kí ló dé tí ò ṣe tí ì jáde. Ọ̀rọ̀ tèmi fẹ́ sọ láàrin yẹn ò ju wípé Nípa ti driver pé kò tí ò tí ì jáde.
Ìyẹn nípa ti driver.
Ìdí tí mo fi sọ pé èmi ò lérò, èmi ò rò bóyá wọ́n lọ rent nìyẹn, torí ẹ̀rí ọkàn náà àti máa jẹ́ níbi tó bá wà.
Ẹ mọ̀ ṣe ń tẹnu mọ́ ọ̀rọ̀ yìí náà.
Mo ń tẹnu mọ́, àmọ́ lábẹ́ bó tilẹ̀ wù kórí, tó bá wá jẹ́ wípé lóòótọ́ ni wípé wọ́n ti ń gbé wọ́n gba mọ́tò lóòótọ́, pé driver ni ò tí ì jáde, á wá jẹ́ wípé ojú tèmi tí wàá fi rí àárín yẹn ojú wípé ọwọ́ wọn náà ti dọ́dọ̀ company tí wọ́n ti lọ gba mọ́tò.
Ìpè tá a bá gbọ́ pẹ́kẹ́.
Pé tá a bá gbọ́ pẹ́kẹ́. Ọ̀nà méjì ló pín sí lọ́dọ̀ tèmi. Ọ̀nà àkọ́kọ́ ni wípé èmi sì dúró lórí wípé it's a planting, pé wọn ò lọ rent mọ́tò, àmọ́
Ìyẹn tiẹ̀ ti ṣẹlẹ̀ nígbà tí mo bá di wọn aṣọ tẹ́nìkan sọ pé mo bá di máa kú lálẹ́.
Tó bá wá jẹ́ wípé wọ́n lọ rent ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, á jẹ́ pé ọwọ́ wọn ti dé ọ̀dọ̀ àwọn company yẹn lóòótọ́, wípé wọn ò fẹ́ gbọ́ nǹkan kan látọ̀dọ̀ wọn. Òun ni wọn ò ṣe dárúkọ wọn so that àwọn èèyàn ò ní lè trace ibi tí wọ́n ti yá mọ́tò, tọ́rọ̀ mọ́tò ti ṣẹlẹ̀. Torí ìdí tẹ́mi fi sọ pé ó jọ planting lójú tèmi ni pé ṣé mọ́tò Mohbad sọ́jọ́ yẹn náà ló bàjẹ́ ni?
Bẹ́ẹ̀ ṣe sọ náà.
Ọjọ́ tó fẹ́ lọ sí show ló bàjẹ́?
Bẹ́ẹ̀ ṣe sọ, Bẹ́ẹ̀ ṣe sọ ló ti ń jọ bẹ́ẹ̀ lójú tèmi náà pé ó ṣe jọ́jọ́ show.
Àbó ti àbó ti bàjẹ́. Ó ṣe jọ́jọ́ show tó fẹ́ lo mọ́tò Ni mọ́tò bàjẹ́.
ni mọ́tò bàjẹ́. Ta ni mechanic tó tún mọ́tò ṣe?
Tó tún mọ́tò ṣe. Sọ́jọ́ show yẹn ni mọ́tò yẹn bàjẹ́ àbí day before, àbó ti wà ń bẹ̀ láàrin ọ̀sẹ̀ kan?
Ṣé wọ́n tó mọ́tò jáde ni àbí nílé mechanic tí wàá ṣe mọ́tò?
Nílé lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yìí dẹ̀ ṣẹlẹ̀, ibo ni mọ́tò yẹn wà? Ṣé wọ́n ti tà á ni? Ṣé ó sì wà lọ́dọ̀ mẹkáníìkì?
Irú àwọn kan báyìí tá à ń béèrè.
Ibo ni mẹkáníìkì wà kó wá ṣàlàyé tí fún tẹ̀dọ́n tó ṣẹlẹ̀ sí mọ́tò?
Gbogbo tá à ń béèrè yìí, tá a bá ní àwọn agbófinró gidi, tá a bá ní ìjọba gidi, àwa kú ló yẹ ká máa béèrè.
Àwa kọ́ ló yẹ ká kọ́ wọn ṣe wọn.
Àwọn nìkan, àwọn ló yẹ ká máa fún wọn result pé bó ṣe bí kò ṣe kú bó bẹ̀ ṣe palẹ̀ lè, ṣùgbọ́n àwọn ò fún wọn result bẹ́ẹ̀.
Ọ̀ fún wa.
Àwa la ṣe ń ké gbàjà tá à ń pariwo, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Òun làwọn nǹkan tí mò ń sọ wípé ọ̀rọ̀ wọn lọ́dọ̀ tèmi, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe sọ, ó dẹ̀ ti ń jọ bẹ́ẹ̀, ó ti di planting. Wọ́n ti plan ẹ̀ pé no traces, mọ́tò tẹ máa lò jáde lélẹ́yìí, kò gbọ́dọ̀ lo mọ́tò ẹ̀, kò gbọ́dọ̀ ṣe gbá, kò gbọ́dọ̀ ṣàwo. Ok, fine. Tí ó bá fẹ́ kàn, ẹ bá wò tí kì bá ṣe pé bóyá bó ṣe lọ gan wípé bóyá nítorí wípé wọ́n ní misunderstanding nu mọ́tò and all those things. Ṣé mọ̀ pé mọ́tò yẹn gan, ó possible kò jẹ́ pé wọ́n plan pé bóyá kí mọ́tò yẹn jí gbé gan lọ sọ́nà jíjìn ni. Ẹ jẹ́ ká jókòó, ká jókòó, ká jọ analyse ẹ̀ dáadáa. Mọ́tò yẹn, ó lè jẹ́ wípé wọ́n ò mọ̀ wípé Prime Boy máa wà ń bẹ̀.
Ṣẹ́pẹ́ àwọn ò ní ní plan pé Prime Boy máa wá.
Máa wá, so mo ń pé ló pe Prime Boy pé káwọn jọ lọ.
Òun ló pe Prime Boy pé Ó tójọ́ 3. Prime Boy dẹ̀ sọ pé ó yà òun lẹ́nu pé ńgbà tó ń rí kọ́ Mohbad pé níbo lòun sùn tí Mohbad pé òun ìgbà tó ń dẹ́ẹ̀dọ́dọ́ ẹ̀, ó bá òun sọ àwọn ọ̀rọ̀ kan.
Nígbà tó dẹ̀ jọ jáde yẹn, ó lè jẹ́ pé yẹn gan ló ti improvise pé ok, ẹ gbé wọn lọ sí show yẹn. Gbà tó dẹ̀ ti gbé wọn lọ show yẹn, wọ́n ti wò pé ẹ tún máa wò wọ́n ní ẹ Prime Boy ní n tí ò tiẹ̀ yẹ kó fàjà ló ń fàjà.
Ǹjẹ́ ta ló bẹ́ẹ̀ àwọn náà bring ìjà yẹn?
Ìjà yẹn up tó
Torí pé wọ́n mọ̀ pé tí Prime bá ṣe bá wọn padà sílé, iṣẹ́ yẹn lè máa work.
sílé, Ó lè máa work.
Torí
Òun ṣe ti rí pé ó ti ń jọ planting.
Ok, nsìn bóyá wọ́n tún wá wò pé ok, táwọn bá ní wọ́n jọ kúrò nílé ni, wọ́n jọ ṣe gbá ni, wọ́n jọ ṣàwo ni, ó ti mọrú mọ́tò tó wọ́, ó ti lè trace gbogbo ilé, ẹ gbé wọn padà sílé. Ṣebí kò tẹ̀lé yín, kò ṣáà tẹ̀lé yín délé, kò tẹ̀lé wa délé, ó dáa, ẹ lọ parí iṣẹ́ yẹn lé.
Ẹja tó gbapá bí wò, Prime Boy tún padà pé ìyàwó Mohbad.
Mohbad.
Wípé báàgì ohun tó wà nù mọ́tò, mánéjà ń bọ̀, wípé òun bọ̀ wá gbé báàgì òun.
Ó ní kó má wà.
Ó ní pé ìjà tó bá Mohbad jà, inú bí Mohbad lọ, Mohbad ò fẹ́ rí òun. Níjà wo làwọn jọ jà tí ò fẹ́ rí òun? Wùmí ṣáà insist pé kó má wá sílé. Yìí wọ́n sọ pé ok, driver, manager máa wá àti Uber driver. Ìgbà tí manager dẹ̀ máa wá àti Uber driver, Wọn àjẹ́ kan wọlé, ẹnu géètì náà ti ní wọ́n báàgì sí wọn.
ìta.
Kí ló dé tí wọn àjẹ́ kí manager Prime Boy wọlé? Bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni pé ká ní pé wọ́n plan up ìjà tí ó wáyé gan láàrin wọn ní show yẹn, tí Prime Boy bá tẹ̀lé wọn padà lọ lé, ó lè máa work.
Ó lè máa work.
Bí ọ̀rọ̀ tẹ́ yàtọ̀ lájíjọ bẹ̀rẹ̀ program pé ebi after 3 months láṣẹ mọ̀ wípé Spending wà nù mọ́tò.
Nínú mọ́tò yẹn.
Òun ló gbọ́ ọmọ dání.
Ayé ká tún wá kí n fi eléyìí kí n fi kásẹ̀ ńlẹ̀, kí n fi ṣí àwọn èèyàn wa létí. Nígbà tí ọ̀rọ̀ máa jáde, wọ́n ní ìjà ṣẹlẹ̀ láàrin Prime Boy àti Mohbad. Wọ́n ní ó fi ọwọ́ fọ́ gíláàsì mọ́tò.
Wọ́n ló fẹ́ gba Prime Boy ibi tó ti ń jà.
Tó ti ń jà.
Ẹ̀ṣẹ̀, ó fọwọ́ fọ́ gíláàsì
Ó fọwọ́ fọ́ gíláàsì mọ́tò, gíláàsì mọ́tò tó lọ rent.
Tó ló fọwọ́ fọ́.
Tó fọwọ́ fọ́. Ta ló ọrùn ta ni damages yẹn wà? Ṣé company yẹn náà gbà mọ́ra pé wọ́n bà mọ́tò àwọn jẹ́, wọ́n ò dẹ̀ sọ̀rọ̀?
Babjé ṣáà ti ẹ̀ rí fídíò àbárí picture.
Kò tiẹ̀ nídìí.
Ìyẹn ò ṣe nídìí.
So Company yẹn, wọ́n fi ṣoṣùn, wọ́n fi para, wọ́n gbé mọ́ra pé
Ó yẹ ká kọ́ mọ̀ sí pé ta ló máa san damages o.
Ta ló máa san Damages o. Òun ni mo ṣe sọ fún yín pé ó fẹ́ jọ planting lójú tèmi o. Ṣèbí wọ́n ṣàní ó fọ́ gíláàsì mọ́tò, mọ́tò tó lọ rent. Gbogbo àwọn tó ń rent mọ́tò, ṣọ́ máa ń ba mọ́tò jẹ́ kó ẹ tó gbé mọ́tò débẹ̀, tó ní sọ fún yín pé ẹ máa san damages ẹ̀? Ta ló san?
Ṣé ìgbà wípé Prime Boy ó bi Wùmí gbà tí Wùmí rojọ́ mi pé ìjà tí wọ́n jà, ó bleed. Prime Boy sọ pé so ẹ ló fọ ọwọ́ gbá gíláàsì mọ́tò, ẹ̀jẹ̀ ló gbé délé tó pọ̀ lórí bẹ́ẹ̀dì.
Tó pọ̀ lórí bẹ́ẹ̀dì.
Tí ẹ lè yọ hospital má tẹ̀ ń lọlé.
Ayé.
Inú conversation láti mọ̀ pé Spending wà nù mọ́tò tó gbọ́ ọmọ dání.
Gbogbo àwọn kinní ti jọ plantain lójú tèmi. Àṣírí kan mo ra sí láàrin yẹn pé ṣé bí wọ́n sọ pé ó fọwọ́ fọ́ gíláàsì mọ́tò, wọ́n lọ rent mọ́tò yẹn ni o, ta ló san damages yẹn? Ṣé company tí wọ́n ti lọ yá mọ́tò yẹn, ṣọ́ọ̀tì mọ̀ pọ́n máa ba nǹkan jẹ́ ni, wọ́n dẹ̀ ti gbowó ẹ̀ lọ́wọ́ wọn?
Ǹjẹ́ tí kìí ṣe pé Mohbad mọ àṣírí kan tó fi di pé ọ̀rọ̀ plan work kì í ṣẹlẹ̀ sí Mohbad?
Àárín yẹn, ojú tó gbogbo ohun tó pamọ́ ọwọ́ ojú Ọlọ́run tó.
Gbogbo tó ṣókùnkùn sáwọ̀ ẹ̀dá.
Ojú Ọlọ́run tó, torí pé èmi ò sí níbẹ̀. Bẹ́ẹ̀mi ṣe feel pé bọ́rọ̀ ṣe rí Lèmi ṣe sọ yìí.
rí. Ẹ káàbọ̀ sórí ètò láti South Africa, ambassador.
Ayé.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ayé bọ̀bọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ayé bọ̀bọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ẹ kú jọ́ mẹ́ta o.
Àwa nìyẹn o, àwa nìyẹn o.
A kú palẹ̀mọ́ ọdún o.
Ẹ jẹ́ ká ṣe ọ̀dà pé network ẹ̀ ń ṣe bákanbákan ní alẹ́ yìí. Ẹ jẹ́ kí n sáré sórí kókó ọ̀rọ̀. Mo kí màmá mi ọlọ́jọ́ bí èní o, àṣìṣàmọ́dún o.
Àmín.
Níwòye ọdún tó ń bọ̀, nínú ọlá ńlá àtàláfíà rẹ̀ àti ìdẹ̀ra ni wọ́n máa ṣe o. Wọn ò ní ṣe nínú àìsàn o. O mo sì kí aláàjì náà, mo kí gbogbo ilé o, mo kí gbogbo àwọn màmá mi tó ti sọ̀rọ̀, mo kí gbogbo wọn.
Gbogbo lé ń kí Gbogbo lé ń kí.
Mo sì kí ayé kò tọ́ náà o, mo kí ayé kò tọ́ o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ayé tó tí wọ́n sọ pé wọ́n lọ háyà, wọ́n yà mọ́tò. Mohbad ló ní mọ́tò yẹn. Níbo ni wọ́n gbé mọ́tò yẹn sí? Mohbad ló ní mọ́tò yẹn. Ṣé mo pé ní lórí ètò Bukky Jesse, lady kan jáde tó sọ̀rọ̀ pé wọ́n ní wọ́n mú mọ́tò ìmọ́lẹ̀ tí pé wọ́n ní pé àwọn NDL ọlù mọ́tò yẹn. Òun nìyẹn.
Mọ́tò tí wọ́n sọ pé ọwọ́ ní fọ́ pé wọ́n gbé lọ kí wọ́n fọ́ gíláàsì ẹ̀. Iṣẹ́ ní Spending, ó sì ní ọ̀rọ̀ gidi láti sọ. Mọ́tò dírẹ́fà yẹn, ibùdó àbúrò mọ́lẹ̀ gan àdúrà, ó ní ọ̀rọ̀ láti sọ.
Ebi Spending tiẹ̀ ti sọ̀rọ̀ díẹ̀.
Mọ́tò yẹn.
Àdúrà ni ò tiẹ̀ ti sọ rárá.
Ẹ̀yà àtẹ́rí mọ́tò yẹn, mo sọ fún yín pé Ìmọ́lẹ̀ ló ní mọ́tò yẹn. Mọ́tò tí wọ́n ń sọ yẹn, Ìmọ́lẹ̀ ló ní mọ́tò yẹn. Ẹ máa wo tí àwọn legal team bá find out àbálọ àbábọ̀rọ̀ yìí, ẹ máa rí pé Ìmọ́lẹ̀ ló ní mọ́tò yìí. Wọ́n ti gbé mọ́tò yìí, ọ̀hádà kọ́sẹ́, wọ́n ti sáré lọ ta mọ́tò yìí, wọ́n ti lọ ta jáde. Ìmọ́lẹ̀ ló ní mọ́tò yẹn, Ìmọ́lẹ̀ ló ní mọ́tò. Ṣe kí wọ́n ní mọ́tò bàjẹ́? Mẹkáníìkì wo ló tún mọ́tò ṣe? Mọ́tò wo ni wọ́n tún ṣe? Mọ́tò wo ni wọ́n tún ṣe? Ẹ sì wo nínú ọ̀rọ̀ tí ìyá Ìmọ́lẹ̀ ń sọ, Monday ni Ìmọ́lẹ̀ ti kú, mọ́júmọ́ Monday ló ti kú, Sunday mọ́júmọ́ Monday ni ẹ̀mí bọ́ lẹ́nu ẹ̀. Gẹ́gẹ́ bí ètò tá a ṣe ní àná tó jẹ́ pé wọ́n ní pé nọ́ọ̀sì ẹ̀ gẹ́gẹ́gẹ́ ó wá sínú ilé yẹn níjọ́ yẹn. Láti ìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, tí a bá máa fánà fánà bò parí pé nọ́ọ̀sì sára wọn ó ti já wọ́n nígbà tí wọ́n lọ lé wọn, wọn ò bá ìyá ẹ̀, ẹrù wọn sì wà nílé yẹn. Ibo nìyá wà? Wọ́n ti gbé wọn jáde. Wọ́n mọ̀ pé tí nọ́ọ̀sì yìí bá ṣẹ́rí ẹ̀ stage tí wọ́n ṣèrí sára, wọ́n mọ̀ pé at the end of the day ọ̀rọ̀ ẹ̀ máa ba fire wọ́n tẹ̀ fi pa náà tiẹ̀. Ẹ̀ rí i pé kò yọjú tẹ́ pé ìjọba tí Prime Boy ń sọ wípé wọ́n fẹ́ change nurse, wọ́n fẹ́ change nurse. Tẹ́ bá rántí wípé Prime Boy ń sọ pé wọ́n fẹ́ change nurse, wọ́n fẹ́ change nurse. Sẹ́rí àìlè rí ọ̀nà láti fi change nurse yẹn mọ́, wípé kàkà gba ẹ kó kúkú jáde kó Nàìjíríà. Wọ́n ti gbé nọ́ọ̀sì jáde kó Nàìjíríà, nọ́ọ̀sì ti jáde kó Nàìjíríà. Ẹ máa wo tó bá fọ́nà fọ́nà bọ̀, ẹ rí i pé nọ́ọ̀sì ti kó Nàìjíríà, ìyá ẹ̀ náà ti kó Nàìjíríà. But mọ́tò tó gbé lọ, mọ́tò Prado jeep yẹn, Ìmọ́lẹ̀ ló ní mọ́tò yẹn. Ẹ máa wo tó máa fọ́nà lọ fọ́nà bọ̀, ẹ rí i pé wọn ò lè traces mọ́tò yẹn nísìnyí, wọn ò lè rí mọ́. Wọ́n ti tàjà. Tó bá yẹ pé bí irú ìlú wa ń bíbá, bí irú abroad ni mọ́tò yẹn, ẹni tó ra mọ́tò yẹn, wọ́n máa mọ ẹni tó ra mọ́tò yẹn. Ọjọ́ tó ra mọ́tò yẹn, wọ́n máa mọ ọjọ́ tó rà. Ṣé bí orúkọ ẹ̀ ló máa orúkọ ẹ̀ ló fi ra mọ́tò, wọ́n á lọ wo ID number ẹ̀, passport number ẹ̀ tó fi rà, àgbẹ̀bí driving license tó fi rà. Wọ́n á mọ ìjọ tó ra mọ́tò, ibi mọ́tò yẹn wà, wọ́n á mọ ẹni tó ra mọ́tò yẹn lọ, ẹni tó ń lo mọ́tò yẹn, wọ́n á mọ̀. Bẹ́ẹ̀ kò sí à ní database ní Nàìjíríà. That is the problem. Problem àkọ́kọ́ ta kọ́ ní nìyẹn, database tá a níyẹn. Bẹ́ẹ̀ mọ́tò yẹn, Ìmọ́lẹ̀ ló ní mọ́tò yẹn. Ìmọ́lẹ̀ ló ní mọ́tò fún mọ́tò Prado Jeep yẹn.
Ìmọ́lẹ̀ ló ní mọ́tò.
Tó bá pé bẹ́ẹ̀ ni, tó bá pé àdúrà, pé àdúrà jókòó, tó bá mú àdúrà mọ́lẹ̀ àti dàrósà jẹ, wọ́n á sọ ẹni tó mọ́tò yẹn, wọ́n á sọ ibi tí mọ́tò wà, ẹni tó ní mọ́tò, wọ́n á sọ.
Ìyẹn ni pé wọ́n lọ rent mọ́tò níta.
Wọ́n kàn sí gẹ́gẹ́ bí àwọn ọ̀rẹ́ tí mọ́tò yẹn àlàyé, wọn ọ̀rẹ́ tí mọ́tò yẹn, wọn ọ̀rẹ́ tiẹ̀, wọn ọ̀rẹ́ tí mọ́tò yẹn. Ìmọ́lẹ̀ ló ní mọ́tò. Ìmọ́lẹ̀ ló ní mọ́tò yẹn. Ṣé mo pé Ìmọ́lẹ̀ jẹ́ nìkan tó jẹ́ pé péréte ń nà tán fún àwọn èèyàn? Ó ní àwọn tó ń sọ̀rọ̀ fún, ó láwọn tó mọ̀ nípa ẹ̀. Even though manager ẹ̀gẹ́ mọ Ṣèyí yẹn, ó máa mọ ẹni tó ní mọ́tò yẹn. Ṣèyí máa mọ ẹni tó ní mọ́tò yẹn. Gbogbo wọn kẹ̀ dákẹ́ sẹ́wọ̀n gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi ayékòótọ́ ti sọ. Sẹ́rí gọ́ọ̀mẹ̀ntì ní Nàìjíríà yẹn mọ̀ pé tó tá a wà ní ìta làwa fi ń sọ̀rọ̀, àwọn tó wà nulẹ̀ wọ́n mọ ohun tó ń ṣẹlẹ̀. Ní ìlàyé ní ẹ̀yìn ẹ̀gbọ́n mi ayékòótọ́ fi ń sọ pé Nàìjíríà làwọn wà, àwa wà létà ni. Ayé ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, bàbá.
Ìmọ́lẹ̀ ló ní mọ́tò yẹn, Ìmọ́lẹ̀ ló ní mọ́tò yẹn.
Ẹ ṣeun sá.
Ìmọ́lẹ̀ ẹ̀rọ kótó kó nà tán fún Prime Boy gẹ́gẹ́ òun lòún nílé, ó pẹ́ kó tó nà tán fún.
Ìjọ Sunday tẹ́dẹ́mẹ̀lẹ́gbòdo alẹ́jọ́ yẹn, ìjọ yẹn ni tí Prime lọ bá ló náà tán fún pé òun ló ní mọ́tò, ló ní pé kámẹ́rà wà nù lé.
Yes, problem ẹni ìkọ́ tètè kọ́ tẹnumọ́lógo ti sọ pé ó ní ìràwọ̀ ẹ̀yìn, kì í ṣe ìràwọ̀ tó ń bá yẹn pariwo, kì.
Kìí ṣe ìràwọ̀ tó ń bá yẹn fa wàhálà jù.
Bẹ́ẹ̀.
That's why tó fi ṣẹni tó ń sọ̀rọ̀ wàwàwàwàwà, kò wà flamboyance ni. That's kìí jẹ́ pé kò wà social, ó wà kò flash jáde ni. Òun ló ní mọ́tò. Ẹ máa wò tó bá bá lọ, tó bá pa bá database ni gbogbo tá a fà yìí kí pé ká fà tó rẹ̀ tóun ló ní àbó nǹkan ló ní, ó máa gbé kíní detail jáde. So database Nàìjíríà ló ń fi àjẹ wa lórí ọ̀rọ̀ yìí. Gbogbo táwọn wá kiri, gbogbo ohun tó ní tó fi ID, tó fi passport number rà, gbogbo ẹ̀ ló máa jáde. Ẹ jẹ́ fàáyín lẹ́fẹ́ lómi kẹ́rin mi náà òun ló ní mọ́tò yìí, mẹkáníkì kò mẹkáníkì ṣe dírámà ni pé ẹ jẹ́ ká kọ́ báyìí fáwọn yẹn kí wọ́n lè gbà á gbọ́ ohun tí wọ́n kọ́, lè gbà wá gbọ́ ohun tí wọ́n kọ́ fún wa nìyẹn.
Ẹ ṣeun sir.
Bẹ̀tẹ̀ àwọn ò gbà á kọ́ àmọ́ jẹ.
Ẹ ṣé gan sir, ẹ ṣé.
Ẹni pé kó tó bá tó bẹ̀ kí wọ́n bọ́ síta pé òun ló ní mọ́ ẹ̀, àwọn lọ háyà mọ́tò ni, wọ́n á sọ pé bí báyìí wọ́n ti lọ háyà mọ́tò yẹn. Ẹ pàtí aṣọ ọ̀dà kú màmá mi. Ẹ jẹ́ níbo ni dírẹ́fà wà, ta ni wọ́n háyà ẹ mọ́tò yẹn lọ́wọ́ rẹ̀, níbo náà ti háyà rẹ̀? Ẹ jẹ́ kẹ́ da bẹ́ẹ̀ ní tọdún kẹfì kọjá lọ, àmàgbọ́n nǹkan lórí ọ̀rọ̀ ẹni tó ní mọ́tò dírẹ́fà.
Àgbọ̀wọ̀ kan.
So sọ ṣe ẹ ní àwọn tó wà ń bẹ̀ yìí, kì í jẹ́ pé èpè kọ́, kì í jẹ́ pé bóyá à ń fi sọ àsọdùn kọ́ lọ́rọ̀ yìí. Ṣé 2026 a sì máa wà lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kọ́kọ́ lẹ̀. Ṣẹ́ni tó bá fẹ́ lọ, àwọn politician tó bá fẹ́ lọ, tó bá fẹ́ ṣe primary election, ẹ rí i pé ìgbà náà wọ́n fẹ́ fi wá ojú rere wa. Tó bá 2026 tó bá ṣe primary election, wọ́n fẹ́ fi wá ojú rere wa. Ẹ máa wo tó máa ṣẹlẹ̀.
Ẹ ṣeun sir, Ambassador.
Sir. Ẹ ṣé gan sir.
Ó dàrọ̀. Ó dàrọ̀.
Ọlọ́run àjọ
Forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá.
DJ Babjé, ó dà pé àmọ́ àtàpàrẹ àti máa kánlẹ̀ ká tó máa kánlẹ̀, ó dà pé opinion tí yín náà ni ambassador náà mú jáde o, wípé wọn ò rent mọ́tò kankan o, èpè Mohbad ló ní mọ́tò.
Wọn èmi ò rò bí wọ́n rent mọ́tò, wọ́n plan ẹni plan work ní lọ́dọ̀ tèmi.
Plan work ni.
Bóyá wá jẹ́ ti Mohbad bí àwọn kò ṣe ti Mohbad, but lọ́dọ̀ tèmi plan ẹ̀ ni, wọ́n rent.
Wọn rent mọ́tò. Torí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ ni pé Mohbad, àwọn àmọ́ pé ó máa invite Prime Boy wá sílé ń jọ. Gbogbo tó dẹ̀ sọ fún Prime Boy bẹ́ẹ̀ kó ti mọ̀ pé nǹkan kan ò ṣẹlẹ̀ sóun ni. Tábà gbogbo nínú ìjà tán jà gángbà tán lọ́nu mọ́tò, etí à tá a padà gbọ́ ni pé Mohbad sọ fún Prime Boy pé kí pé kò rí tó ń ṣẹlẹ̀ ní. Ṣùgbọ́n ṣé tí ò bá wọn gbélé yóò mọ tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n a mọ̀ pé lóòótọ́ àti lóòótọ́ Prime Boy mọ Wùmí dáadáa. So pẹ̀lú wípé Mohbad jẹ́ kí Prime Boy mọ̀ pé òun lòun nílé, láì mọ̀ pé ọjọ́ ẹ̀ náà máa dá ẹ̀mí ẹ̀ légbodò kó tó máa sọ wípé landlord ti wá wọlé, pé landlord ló nílé, ipò nǹkan ló nílé.
Landlord ló nílé.
Wọ́n ní ó sì kámẹ́rà. Mohbad dẹ̀ fi yé Prime Boy pé kámẹ́rà wà nù lé. So gbogbo ẹ̀, ọ̀rọ̀ tẹ́ wá ń sọ ó jọ mọ́ bí ambassador náà ṣe sọ, òpin náà lẹ́jọ́ mú jáde. Bẹ́ẹ̀ náà ni ayé kò tọ́.
Bẹ́ẹ̀ni. Ẹ wo, tá a bá ní ká máa sùúrù ẹjọ́ yìí lọ, ẹ á ní kúrò níbí, àmọ́ ntẹ́mi mọ̀ ni pé Ntẹ́mi mọ̀ ni wípé gbogbo ohun tó pamọ́ lójú èèyàn
Gbogbo ẹ̀, gbogbo orí àwọn ìjọba náà lápò padà dálé. tó ṣòkòkò sójú àwọ̀ ẹ̀dá kedere báyìí ni.
ojú Ọlọ́run Ó tó lọ, ó tó ojú Ọlọ́run tó gbogbo ẹ̀. Gbogbo ipòkípò tẹ́lẹ̀ bá wà láyé yìí, Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ, Ká lóore.
Àdánwò ni. ká lóore. Torí gbà tábà ní sí ń bẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n á lè pìtàn rí fún wa pé ah, ẹni tó lọ, ẹni tó dẹ̀ dìde ń bẹ̀ yìí.
Torí àwọn táwọn abẹ́gbà tí wọ́n bá di kú, ìtàn bú là ń pa fún wọn báyìí o. Àtàbúrò rẹ̀ ni o, àti girlfriend, àwọn olè pè ìyàwó rẹ̀.
Gẹ́gẹ́ wọ́n ní ká má pè ń yàwó ẹ̀, girlfriend ẹ̀ bí
Káwọn yèyé ọ̀kìn ká má bá wa jà.
Bẹ́ẹ̀ ni.
Pé Ẹ má jẹ́ ń bínú sí yín o, kì í ṣe ìyàwó ẹ o.
Ẹ ṣe. Bẹ́ẹ̀ ni.
Girlfriend ẹ ní o.
Kọ́lọ́ ṣàánú gbogbo wa, ká ní lágbọ́rọ̀ Ọlọ́run, ikú tó yá Ọlọ́run ò ní fi pa wá.
Àmín Ọlọ́run.
A wà ní kúkú oróńgbà tá a bá máa kú náà. Gbogbo wa pátápátá àdàgbà àdúgbò.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Àfọwọ́páwọ́ àfẹ́rẹ́ ìjọba.
Àmín Ọlọ́run.
Lágbára Elédùmarè, àwa náà la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá.
Ẹ mo sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀ ètò, mo máa ń sọ̀rọ̀ kan láti bẹ̀rẹ̀ ètò báyìí, ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn
Ká dúpẹ́ lọ́wọ́ wọn láti bẹ̀rẹ̀ ọdún yìí.
Láti ìbẹ̀rẹ̀ ọdún ni o, títí di àsìkò tá a wà yìí.
Àkókò yìí.
Kò easy, kò Easy, kò easy, owó data àwọn owó kìíní kan wọn.
Ká dúpẹ́
A dúpẹ́ lọ́wọ́ wọn wípé kò wọ́n wọn, Ọlọ́run ò fi wọ́n wọn lágbára Elédùmarè. Bó ṣe wá dùn fún yín lọ́dún yìí, á tún dùn fún yín jù bẹ́ẹ̀ lọ ní ọdún tó ń bọ̀ lágbára Elédùmarè.
Àmín Ọlọ́run. Ọlọ́run.
Ohun rere la máa bára wa ṣe ní ọdún tó ń bọ̀ láṣẹ Elédùmarè.
Ó yẹ gbapá bí kàdágbére ká máa lọlé torí pé ìyàwó mi ti ṣe ń jẹ alẹ́ lèbi ń pa èmi ní jẹun ta.
Ìyàwó tèmi ló wà ń pàkọ́ tèmi yìí, wọ́n ti yín mi lẹ́ẹ̀kan náà pé onírẹsì máa tó á tó ká á ti tó close.
Pé pé
Àwa gba pa bíbá yìí.
Ẹ fara yín lọ jà.
Ẹ bẹ à fara wa lọ ni.
Ẹ jẹ́ wọn gbọ́ òkè èmi ò èmi nìkan mú mi, ẹ jẹ́ wọn gbọ́, ẹ ń fara yín lọ jà ni.
À ń fara wa lọ ni.
Ẹ kó lé wọn lọ́wọ́, díje bàbá kan lọ ra fúnra wọn.
Àsìkò tá a wà yìí, a máa ń gan ní a fi yí gbogbo nǹkan ni.
Rárá, baálé ilé ń baálé ilé ó máa jẹ. Ẹ kó lé wọn lọ́wọ́.
Ẹ fi Ẹ fi baálé
Ṣéǹjì tó bá kú wọ́n sì wà fún wa. DJ Babjé, ṣéǹjì rèé o.
Kì í kò sí wàhálà. Mi ì sọ pé kò ẹ bóyá ó sú mi ṣiṣẹ́, ẹ ṣáà jẹ́ kí n ra máa tẹ̀lé wọn lọ ọjà, ká máa jọ lọ mójú tó.
Ètò ẹ̀mí kọ́ ọ̀rọ̀ wọ̀ lọ sọ́jà, ẹ̀yin ò ti wà níbẹ̀, ẹ ti máa sinmi.
Ẹ mọ tó tiẹ̀ ṣẹlẹ̀, ṣéǹjì yẹn gan, ṣéǹjì gan tó kù gan àwọn irọ́, ṣéǹjì tó kù gan, àwọn gan mo tún máa kó fún, àmọ́ gbogbo ń tó bá fẹ́ rà, ẹ jẹ́ mọ ẹ bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ gan ni ẹ fi jí ẹ.
Kókó tún ni. Gẹ́ni àfi Nígbà yìí pé níta fẹ́ rà wọ́n pọ́n wọ́n dà sí méjì, wọ́n lọ gbé fẹ́ nìkan.
Ẹ wò, ṣe ló dàbí ìgbà tó yẹ pé tẹ bá kówó fún wọn.
Ìbílẹ̀ náà ń gbé bọ̀. Ọkùnrin lèmi náà, mo sì sọ fún yín pé
Ẹ ní sùúrù, lóbìnrin ni yín, bẹ́ẹ̀ ṣe ń tó lé yín yàtọ̀ sí bẹ́ẹ̀ mi ṣe tó lé tèmi.
Ẹ̀yìn nílé yín dàrú.
Sẹ́rí bọ́ ṣe wà yẹn, ẹ ìtọ́ bá kówó fún wọn pé kó lọ ra nǹkan, tó bá máa dé, ẹ máa rò bí wọ́n dá méjì wọn fẹ́yàn kan lọ́nà ni, àbó dànù lọ́nà.
Bá ṣe ń kọ́ ní òun máa bá yín parẹ́.
Ẹ̀yin ṣáà máa wọ̀rí, ẹ ṣáà fi ilẹ̀.
Wọ́n ti ní bàbá ṣe ń kọ́lẹ̀ mọ̀ bá a parẹ́. Ó dà.
Mo mú dọ́sítà dání ni.
Ilé wa ò ní dàrú.
Àmì Ọlọ́run Elédùmarè.
Kò ní rẹ́yìn tẹ́ bá ti ń sìn wọn lọ jà o.
Àmì Ọlọ́run.
Ṣé ẹ̀ ń fáwọn dání abẹ́rin lọ́tọ̀ọ̀tọ̀ ni?
Èyí tó bá ti wù wá láṣẹ.
Tọ́ba ti wá rà tó ta ní gbẹ́rù dání lọlé.
Àwọn náà lọ máa gbé.
Kí wàá lọ wá sí wọn lọ́jà fún.
Ah, èyí tí n bá lè gbé máa gbá àpamọ́ owó.
Ọkọ mi ò ṣe gbẹ̀wù dání, mi gbàdúrà kó máa bá mi gbẹ́rù.
Ẹ ṣeun. Ẹ lágbára Elédùmarè, àwa fẹ́ máa gba pa bíbà, àfẹ́ máa gba bẹ̀ lọ. Ẹ oníyanṣe ọlọ́bẹ̀ ṣe.
DJ Babjé, ẹ lọ, ẹ tẹ̀lé wọn lọ́jà.
Lágbára Elédùmarè, àwa la máa wá, ẹ̀yin náà la máa bá. Ẹ àwa ń gba, àwa ń lọlé, káwa náà lọ sẹ́nu déédéé síbí. Ẹ Elédùmarè ajíwárè.
Látàpá bíi ká máa kí wa pé ẹ ṣe wo, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ pé òkun láti bẹ̀rẹ̀ ọdún yìí títí di àkókò yìí, gbogbo ẹ̀yin tí ẹ ti náwó sí wa lọ́nà kan tàbí òmíràn títí di àkókò yìí, àdúpẹ́ o. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa náà lójoojúmọ́ tí kò rẹ̀yìn kò sọ wa náà, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Lórúkọ aláṣà tó darí iléeṣẹ́ wa kí ojú rí Alhaji Quadri Hamzat tí wọ́n bẹ̀rẹ̀ ètò, àti lórúkọ tèmi náà Bímbọ́ Lágbájú, à ń kí wa pé látàpá bíi ọwọ́ alẹ́ làwà wà, ẹ̀yà ti dalẹ́ káfẹ́ lọ sùn. Àwọn àmọ́ kí wa pé a ò ní tóun dójú kú o, bẹ́ẹ̀ ni ibùsùn wa ò ní dìbòjì, a ò ní lálàkàlà, àlàkàlà ò ní gbọ́ àdìdè ní ojú ìran wa, ò ní rógun káwọn lórí fẹsẹ̀ jẹ́ ló jáde kò wọlé kò ní jẹ́ tiwa, a ò ní rógun gbàmígbàmí ọ̀gànjọ́ láṣẹ Èdùmàrè. Kó tó dìgbà tàtúnjọ máa pàdé, a ò mọ̀ kí wa pé eré o, eré kàpìtì, ó dàbọ̀.
Ọkọ̀ ṣoṣo lóṣù pálọ̀rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbà ìjà. Ètò ọlọ́gbọ́n ó bẹ̀ jáǹtì rẹ̀ rẹ̀. Ètò ọlọ́gbọ́n ó bẹ̀ jáǹtì rẹ̀ rẹ̀. Ètò lóye.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, Wọ́n á bá a ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.